Lẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ sí gbàdúrà.
In Jesus' name we pray.
Amen.
Everlasting King of glory, we thank you, we appreciate you for giving us a beautiful evening. Thank you for all the children and our mommy. Thank you for everyone that are gathered here. At this hour, we want to hear from you above. Father, we pray that you speak to us in Jesus' name.
Amen.
That which you have for every soul that are here, Lord, you will minister to every one of us in Jesus' name.
Amen.
Thank you, King of glory.
Thank you, Lord.
In Jesus' mighty name we pray.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
First and foremost, we want to give honor to our Lord Jesus Christ,
Ní àkọ́kọ́, a fẹ́ dá ògo padà fún Jésù Olúwa wa,
who has given us this beautiful evening.
ẹni tó fún wa ní àṣálẹ́ dáradára yìí.
I want to thank God for our mommy, to say that God has been taking care of her since the departure of our daddy.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé bàbá wa wípé Ọlọ́run tọ́jú wọn láti ìgbà tí bàbá ti papòdà.
And I want to congratulate all the children
A lè fẹ́ kí gbogbo àwọn ọmọ náà kú oríire
for you that the role that God has given you to take part in the burial of your daddy.
fún ipa tí Ọlọ́run fún yín ní oore ọ̀fẹ́ láti kó ní ti ìsìnkú bàbá yín.
Mo gbàdúrà pé ọjọ́ alẹ́ yín, màmá, yóò dára lórúkọ Jésù.
It is my prayer that you will live a good life at the end of your day in Jesus' name, Mama.
What we want to remind ourselves very briefly,
Ohun tá a fẹ́ rán ara wa létí ní ṣókí.
it's very important that you listen, please.
Ó ṣe pàtàkì kí gbogbo ènìyàn tẹ́tí gbọ́ eléyìí.
Because we said we are doing wake keep
Torí pé a sọ wípé à ń ṣe ìsìn àṣálẹ́ àwọn bàbá wa,
for our father, Pa Ojo.
ti àwọn bàbá wa, Bàbá Òjó.
But what I want you to take home
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó o mú lọlé
is titled,
òun ni mo pe àkórí rẹ̀ ní
"How are you preparing for this journey?"
Báwo ni wọ́n ṣe ń gbáradì fún ìrìn àjò yìí?
How am I preparing for this journey?
Báwo ni èmi ṣe ń múra sílẹ̀ fún ìrìn àjò yìí?
It is a journey that is compulsory for every boy, every person to be on this journey.
Ó jẹ́ ìrìn àjò tó pọn dandan fún gbogbo ẹ̀dá ènìyàn láti rìn.
But unfortunately,
Ṣùgbọ́n ó ṣe ni láàánú,
a lot of people are running this race as if they have no place of where they are going.
ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sá eré ìje yìí bí ẹni tí ò níbì kan lọ.
But the Bible says in that Hebrews chapter 9 verse 27,
Ṣùgbọ́n Bíbélì wípé nínú ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27 yẹn, ó wípé,
it said, "For it is appointed unto a man."
a ti fi fún ènìyàn.
Are you hearing me now?
Ǹjẹ́ ò ń gbọ́ mi báyìí?
Whether you are young,
Yálà ọ̀dọ́ ni ọ́, tàbí ó ti dàgbà,
whether you are old, whether you are even about to go,
ìwọ tiẹ̀ ti ń da free lọ.
What we are telling you tonight,
Ohun tá a sọ fún ọ ní àṣálẹ̀ yìí,
it is appointed for a man
a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo.
to die once. After this, it is judgment.
Lẹ́yìn eléyìí, ìdájọ́ ló kàn.
We have learned and we have heard of testimony about our daddy.
A ti kọ́, a lè ti gbọ́ àwọn ẹ̀rí nípa àwọn bàbá.
What is your life is all about?
Kí ni ìgbé ayé tiẹ̀ dá lé lórí?
How are you preparing for this home?
Báwo ni wọ́n ṣe múra sílẹ̀ fún ilé yìí?
Are you impactful to life?
Ǹjẹ́ o ní ipa rere ní ayé àwọn ènìyàn?
Or are you a snake to people around you?
Àbí wọ́n jẹ́ èèyàn burúkú sí àwọn tó yí ẹ ká?
How impactful are your life is?
Báwo ni ayé rẹ ṣe ń ṣe dáradára fún àwọn ènìyàn tó kù?
Because whether you like it or not,
Torí pé yálà o fẹ́ tàbí o kọ̀,
You will close these eyes one day
O máa pa ojú yìí dé lọ́jọ́ kan
and nobody can open it.
tí ò sẹ́ni tó lè bá ọ ṣí.
But before you open that, you must do one thing.
Ṣùgbọ́n kó o tó dé ìkóríta yìí, ohun kan wà tó o gbọ́dọ̀ ṣe.
You must do one thing.
Ohun kan wà tó o gbọ́dọ̀ ṣe.
What is one thing you must do?
Kí lohun tó o gbọ́dọ̀ ṣe yìí?
You must give your life to Christ.
O ní láti fi ayé rẹ fún Kristi.
Let it be understood tonight.
Jẹ́ kó yé ọ ní àṣálẹ̀ yìí.
The moment you close your eyes
Ní kété tí o bá pa ojú rẹ dé
without not having Christ, it's hell.
láì ní Kristi yìí, ọ̀run àpáàdì ni o.
No matter who may be at your burial,
Ẹnikẹ́ni tí ìbá wù kó wà níbi ìsìnkú rẹ,
no matter testimony they may give,
irú ẹ̀rí tí ìbá wù kí wọ́n wá sọ níbi ìsìnkú rẹ,
if at the point of dropping dead and you don't have Christ,
ní ìkóríta tí o bá kú tí o ò bá ní Jésù, ọ̀run àpáàdì ló lọ.
it's hellfire. Because our daddy at the age of 92, he has played his role.
Torí bàbá nígbà tí wọ́n pé ọmọ ọdún 92, wọ́n ti sa ipá tiwọn.
He has been a mentor to some people.
Wọ́n ti jẹ́ adarí aṣáájú rere fún àwọn kan.
He has been a counselor to some people.
Wọ́n ti jẹ́ olùgbaninímọ̀ràn fún àwọn kan.
He has made some people to become what they are today.
Wọ́n ti sọ àwọn ènìyàn jẹ́ ohun tí wọ́n dà lónìí.
What are you?
Kí ni wọ́n jẹ́?
What are you?
Irú ènìyàn wo ni wọ́n?
Even when they come to you for counseling, are you telling them you will give them a wrong counsel?
Nígbà tó bá tiẹ̀ bá ìmọ̀ràn wá sọ̀rọ̀ rẹ̀, ṣé ìmọ̀ràn òdì ló gbà wọ́n?
Children, listen to me very well.
Ẹ̀yin ọmọ, ẹ gbọ́ mi dáradára o.
A life without Christ is a life with hopeless.
Ìgbé ayé láì ní Kristi ó jẹ́ ìgbé ayé àìnírètí.
Every life that are seated here tonight,
Gbogbo ìgbé ayé tó wà ní ìyí lónìí,
no matter your level of enjoyment,
ìbá wù kó máa gbádùn gbogbo ayé yìí,
no matter whatever your enjoyment may be,
ohunkóhun tí ìbá wù kó rò pé òun gbádùn lọ́wọ́lọ́wọ́, àsìkò kan bọ̀ o.
it has a time. It has a time.
Ó ní àsìkò kan.
And the death is a leveler.
Àsìkò yìí ó jẹ́ ohun tó máa yanjú ohun gbogbo.
Death is a leveler.
Ikú jẹ́ ohun tó yanjú ohun gbogbo.
A madman there, if he drop dead now,
Wèrè tó wà níta yẹn tó máa kú lónìí,
and a man who is a millionaire drop dead,
tí ọlọ́rọ̀ dẹ̀ kú bákan náà,
they are taking them to the same mortuary.
Mọ́ṣúárì kan náà la máa gbé wọn lọ.
Or you think they will leave the person who is a billionaire, they leave it outside?
Àbí ẹ rò pé wọ́n máa gbólówó sílẹ̀ níta ni?
It becomes a problem to that street.
Ó máa di ìṣòro fún gbogbo ìlú.
So, brethren, tonight, you have come for this waking.
Torí náà ará, o ti wá fún ìsìn àṣálẹ́ onígbàgbọ́ yìí.
How are you preparing for this home?
Báwo ni wọ́n ṣe ń gbáradì fún ilé yìí?
Unfortunately, some people are running this journey as if they are not going back home.
Ó ṣe ní láàánú. Àwọn kan rìnrìn àjò yìí bí ẹni wípé wọn ò padà lọ́lé.
They are running their life as if they are not going back home.
Wọ́n ń sá eré ìje yìí bí ẹni pé wọn ò padà sílé.
They are running their life just like a woman who decide to go to market.
Wọ́n gbé ìgbé ayé wọn bí obìnrin kan tó pinnu láti lọ sọ́jà.
And because the market is so sweet,
Torí pé ọjà wa dùn mọ́, ó wá pinnu kó máa sùn sọ́jà mọ́jú.
and decide to sleep there. Oh, what are they called to call that woman?
Kí wọ́n máa pe irú obìnrin bẹ́ẹ̀?
They will call a madman.
Wọ́n á lóbìnrin yẹn ti ya wèrè.
That is somebody who has come to this world who did not have Christ, who is amassing wealth, who is amassing wealth, who is amassing wealth, who is amassing wealth without having Christ.
Bẹ́ẹ̀ ni ènìyàn tó ti wá sínú ayé yìí tí ò ní Kristi, tó ń kó ọrọ̀ jọ, tó ń kó ọrọ̀ jọ, tó ń kó ọrọ̀ jọ, tó ń kó ọrọ̀ jọ láì ní Kristi.
That is the type of person he is.
Irú ẹni tó jẹ́ nìyí.
We are temporary here.
Àsìkò péréte la ní níyìí yìí.
We are temporary here.
A wà níyìí fún sáà díẹ̀ ni.
Why can't you prepare for where you are going?
Kí ló dé tó o gbáradì fún ibi tó o lọ?
Where the eternity is sure.
Níbi tí ayérayé rẹ dájú.
I begin to wonder if somebody will come to Nigeria now
A máa yà mí lẹ́nu bí ènìyàn bá máa wá sórílẹ̀-èdè Nàìjíríà báyìí tó wá ń gbádùn ara rẹ̀.
and begin to enjoy himself. A place where there will be no light in the morning.
Níbi tí iná ò ní sí láàárọ̀.
Somebody was telling me, they were discussing.
Àwọn kan ń jíròrò, wọ́n wá sọ fún mi.
They said they heard that there is a ministry of water resources.
Wọ́n láwọn gbọ́ pé ẹ̀ka kan wà tó ń bójútó omi lórílẹ̀-èdè.
They said, "Where is that water?"
Wọ́n wá ní níbo gan lómi wà?
They said the money that they are allocating to that resources, well, to that ministry, Where is the money?
Owó tí wọ́n yà sọ́nà fún ẹ̀ka yìí, ibo gan lówó yìí wọ̀?
That is where we are find ourselves.
Orílẹ̀-èdè tá a bára wa nìyí.
Are you there tonight?
Ó wà níbẹ̀ lálẹ́ yìí.
You have called yourself a Christian.
Ó pé ara rẹ ní Kìrìsìtẹ́nì.
The money they give you in your ministry,
Owó tí wọ́n kó fún ẹ níbi iṣẹ́ tó wà nílé ẹ̀ka ní ẹ̀ka tó wà, ìwọ kó o sápò.
you pocket it. You say nobody can query you.
Ó ní kò sẹ́ni tó lè bí ọ́ léèrè.
The money meant for people in your street,
Owó tó yẹ kí gbogbo àwọn ará àdúgbò rẹ gbádùn, ìwọ nìkan kó o sápò.
you pocket it because you are a politician.
Ó ní kó o jẹ́ olóṣèlú.
The money meant for local government,
Owó tó yẹ kó wà fún agbègbè tó wà, ìwọ kó o sápò.
you pocket it. You say nobody can query you.
Ó ní kò sẹ́ni tó lè bí ọ́ léèrè.
I want to. Orúkọ Jésù. Orúkọ Jésù.
Àmín.
À ń lọ nípa àṣẹ rẹ, Ọlọ́run máa bá wa lọ.
Àmín.
Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, jọ̀ọ́ wà lálàáfíà.
Àmín.
Ààbò rẹ lórúkọ Jésù jẹ́ ó dájú lórí wa.
Àmín.
Ẹ̀yin ọmọ, lórúkọ Jésù, mo gbàdúrà, ọjọ́ ọ̀la yín yóò dára o.
Àmín.
Ẹ ti ṣe eléyìí fún bàbá, lórúkọ Jésù, ẹ ó ṣe náà fún yín o.
Àmín.
Ọjọ́ yín yóò dalẹ́ o.
Àmín.
Mo gbàdúrà lẹ́yìn ikú màmá, ikú bàbá yìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò yà yín lẹ́nu.
Àmín.
Ohun gbogbo tẹ́ bá sì ń dáwọ́lé yóò máa yọrí sí rere.
Àmín.
Bí a ṣe ń lọ, ààbò Ọlọ́run kó máa bá wa lọ.
Àmín.
Prógrámù ọ̀la dọwọ́ rẹ, Olúwa gbàkóso.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa bá wa ṣe o.
Àmín.
Ògo ni fún Ọlọ́run wa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run.
Àmín.
Ìdàpọ̀ ẹ̀mí mímọ́.
Àmín.
Agbára ọ̀gá ògo.
Àmín.
Kó ṣíjìbò wá.
Àmín.
Kó máa bá wa lọ.
Àmín.
Ọwọ́ agbára Olódùmarè kó di wá mú.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Praise the Lord. Praise the Lord. Praise, praise the Lord. Amen. God bless you all.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.